Ǹjẹ́ Alákànbí mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n ń hun. Wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Agbìyànjú adélé jágilégòṣù oògùn, a bá wọn níbi tí wọ́n ti jáwé. A bá wọn níbi tí wọ́n ti ń wegbò. Wọ́n ní káwá jáwé káwá wegbò, mo lémi ò lè jáwé, bẹ́ẹ̀ ni wọn ò lè wegbò, èdè ni mo lè wà pọ̀. Nítorí tí mo bá já yìí sòyí, tí mo mú yìí ràn yìí, tí mo mú kan lù kan tó bá dodidi. Olúgbà adébẹ̀ wọn abùmú, àrẹ̀sà àjèjé wọn adébẹ̀ wọn abùwẹ̀. Bọ́wárọ̀gbọ́n àgàgà débẹ̀ wọn abùbọ́jú, wọn ní pédépédé ní pédé télédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó kọ́ ara ayé lẹ́kọ̀ọ́ òun àti làákàyè. Àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́ gbogbo ibi tá a ti láǹfààní láti máa wò mí. Ọ̀rọ̀ kan ń lọ lórí ẹ̀rọ aláǹtagbà àgbáyé láti bí ọ̀sẹ̀ kan. Gbogbo ayé wá ń gbà á bí ẹni gbàgbọ́ ọtí. Ta nínú ilé rẹ̀ pé nínú gbogbo wa? Ta ni ò ní nǹkan tí ń bá ìyàwó àbọ́kọ fà bẹ́bí? Gbogbo ẹbí kan ò lè pé láyé bọ́kọ àtìyàwó bá gbọ́ra wọn yé. Ó lè jórí ọmọ ni wọ́n ti máa bẹ Elédùmarè pé báwo ló ṣe ṣe yìí. Bí ọ̀bá wá síbẹ̀, èèyàn kan wà nínú ẹbí ọkọ tíyàwó máa fàdúrà bẹ̀bẹ̀ pé Ọlọ́run o, kí ni mo ṣe fún bàbá ọkọ mi yìí àbí ìyá ọkọ mi yìí? Bí ọ̀bá wá sí, a máa wà nínú ìdílé ìyá tá a lè pè ní ìdílé ìyàwó, tọkọ náà mọ̀ wò pé nínú gbogbo àwọn fámìlì yín, àbúrò yín àbí bọ̀dá yìí, àwọn fẹ́ ní gbágbárù lórí. Ní bàbá wa kan fi kọ ní pé kò mọ sẹ́ni tó lè rí nǹkan tó ń fẹ́ tán láyé. Kò sẹ́ni tó lè rí nǹkan tó ń fẹ́ tán láyé. Bó o lówó, bó o kọ́lé, bó o lówó, bó o lọ́lá, àtùkù lẹ́yìn o. Kò mọ sẹ́ni tó lè rí nǹkan tó ń fẹ́ tán láyé. Kò sẹ́dá tó lè rí nǹkan tó ń fẹ́ tán láyé. Orí ọ̀rọ̀ ìmọ̀ràn tí kàn gba gbogbo wa lórí ọ̀rọ̀ Fẹ́mi ọmọ Adébáyọ̀ àtìyàwó ẹ̀ tí wọ́n ń pè ní Ìyá Aládùkẹ́ ni wípé imí títí etí àwo gbẹ̀gìrì, ẹ jẹ́ kánúnù ká máa jẹun lọ, bójú bá kù ẹsẹ̀ ò ní kú o. Gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ gbajúmọ̀ láyé, ọ̀ láǹfààní láti ní àmúmọ́ra ni o. Bọ́ ọ bá ti fẹ́ olórin, gbogbo bó ti lè wù kó rí, bọ́ ọ bá rí dùnú ń bẹ̀ láàárọ̀, máa mọ̀ wípé òróòró wà ń bẹ̀ o. Lọ bí gbogbo ẹni tó ti kọ́kọ́ fẹ́ gbajúmọ̀ ṣáájú, ó ní ohun tí wọ́n mú mọ́ra lábẹ́ aṣọ. Gbogbo yìí tó ń kó Fẹ́mi Adébáyọ̀ àti mọ̀lẹ́bí rẹ̀ síta, ó nígbà. Mi ò sọ pé gbogbo ohun tí Fẹ́mi Adébáyọ̀ ṣe gbogbo ẹ̀ lọ́dà, àmọ́ lábẹ́ ẹ̀ pàtàkì àtòdodo ọ̀rọ̀, àtẹni tó fẹ́ gbajúmọ̀ àtẹni tí ò fẹ́ gbajúmọ̀, ó rí ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni ibi tí wọ́n ti ń túni kọ́ ni wọ́n ń pè nílé ọkọ. Ibi tí wọ́n ti ń túni kọ́ ni wọ́n ṣe ń pè nílé ọkọ. You are not both born from the same home. Likewise, you marry to an extended family. Ọ̀ lè táyé lọ́rùn bọ́ ọ bá lọ ṣe dáadáa tó lọ́mọ yìí pé ibi tó o ti fẹ́ wọn, wọ́n ti bímọ ń bẹ̀, ẹbí tó kẹnu ni. Kò wá sí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀. Ó níbì kan tó ti máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba yìí pé ah, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Ló fi jẹ́ pé àwọn ìyá wa, they endure a lot. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bọ́ bá pẹ̀rù ìyàwó tèmi náà yóò níbì kan tó sọ pé bó ti dáa tó, ó kù síbi báyìí. Àwọn bàbá wa, no marriage is perfect. A mọ manage ara wa ni. Àwọn nǹkan kan wà téèyàn gbọ́dọ̀ jọ nínú ìyàwó. Endurance obìnrin nínú relationship yóò pọ̀ ju tọkọ lọ. Nítorí I endure. We have to endure. Ìfaradà ni wọ́n ń pè ní endurance. Kò wá sí gbogbo ohun tí Fẹ́mi bá ṣe fún ọ, ọjà tọmọ bá ti wọ̀, ó ti dòkúta.
Ọmọ yìí ló yẹ kẹ́ ẹ pagbára pọ̀, kẹ́ ẹ pamọ̀ pọ̀ wípé bó o lọ lọ́hùn o, bí ó ṣe bá wa wò ó. Ọmọ yìí nídìí relationship òbí láti tọ́jú ẹ̀. Gbogbo wọ́nranwọ̀nran tó ń sọ̀rọ̀ tẹ́ ń ṣe kíní yẹn, ẹ̀ nídìí ẹ̀. Níjọ́ tó ń dùn, ìyàwó yóò wá sórí nẹ́ẹ̀tì. Lọ́jọ́ tó bá kan la yóò pariwo. Kò sígbéyàwó ọ̀hún láyé. Bẹ́ẹ̀ bá mú ọ̀rọ̀ gbéyàwó yín wá sórí mídíà, oníkálukú ó fi yín tajà, wọ́n sì fi yín wá viewers. Kò sẹ́nì kankan tí ó arrest èèyàn kan. It's just a traffic. Bí wọ́n bá sọ, títọ̀ ń sọ, tèmi náà sọ, tó bá díjọ́ kan yóò di wá pín. Mẹ́ta ni wàhálà orí social media. Wàhálà ń bọ̀ o, màá gbé ọ̀rọ̀ ẹ fáwọn bloggers. Wàhálà ti dé, wọ́n ti gbé fáwọn bloggers. Ọjọ́ kan ni wàhálà ó parí. Bí wọ́n ti àìmọye ọ̀rọ̀ tí wọ́n ti fà lórí mídíà tó ti lọlẹ̀. Ẹ jẹ́ àwò nígbà ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ó, Bàbá Ìjẹ̀ṣà, bàbá ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lọlẹ̀. Ìgbà kan lọ̀rọ̀ Mohbad o, Mohbad o, Mohbad o. Bẹ́ẹ̀ kan bá gbọ́rọ̀ Mohbad nísìnyí, ayé kan máa wò pé ìwọ ò níṣẹ́ ni láti bí ọdún 2 3. Gbogbo ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ tá à ń fà lónìí yìí, bọ́ bá pẹ́ yọ padà lọlẹ̀. Ó rí kádákẹ́ ológbò tó súnlẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Gbogbo ìgbà kọ́ là ń sọ̀rọ̀. Ìwọ tó ti fẹ́ gbajúmọ̀ bíi Fẹ́mi Adébáyọ̀ family ti mọ̀ wípé ó ní a lot of endurance. Bọ́ ọba ti fẹ́ gbajúmọ̀, olórin ni, onítíátà ni, àbò ń ṣiṣẹ́ olóko tó gbajúmọ̀, gbàgbé kọ́kọ́ lọ mọ̀ wípé kò sí ohun tí wọ́n ń pè ní owú mẹ́. Ìwọ ni kò mọ̀ pé ọjà tó wọ̀ yìí, ọgbọ́n àti làákàyè ni wọ́n fi gbé, àti sùúrù àti ohun tí wọ́n ń pè ní understanding. Ẹni tẹ́ ẹ wá jọ fẹ́ra yìí, ó ti bímọ rí, àmọ́ gbogbo àwọn obìnrin a máa ń rí ilé olórogún gẹ́gẹ́ bí ilé oró. Ohun tó ti wà nínú làákàyè wa pé ilé oró ni, àmọ́ wọ o lè fi ọgbọ́n àti làákàyè gbé. Mo ráwọn ọ̀rọ̀ kan wípé ah, Fẹ́mi ó yùzẹ̀ ó dọ̀pọ̀ ẹ̀ lọ́jọ́ tí wọ́n jọ ń dáná fúnra wọn location, ẹnìkan ò mọ̀. Níjọ́ tí ọkùnrin wá kó didi owó tó lọ ra odidi ilé wípé ìyàwó mi, wọ́n náà tẹ̀síwájú, ẹ mọ̀ pé ìfẹ́ kan ló ń sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Ìfẹ́ kan ló ń sọ̀rọ̀. Ìfẹ́ yìí ni ẹ wá jọ wò wípé bó la ṣe pinlẹ̀. Ọ̀gá Fẹ́mi Adébáyọ̀, ìfẹ́ yìí ni ẹ wò lọ́jọ́ tí àwọn kan fẹ́ bú yín lọ́ọ̀ láì tíyàwó yín náà bọ́ ta wípé láyé ọkọ mi ni. Gbogbo ẹ̀dá tó bá ti gbàgbé ìpìlẹ̀ ìfẹ́, wàhálà ni ó padà ṣẹlẹ̀ nígbẹ̀yìn. Ìgbéyàwó kan ò ní sí láyé kẹ́ ẹ mọ́ níbi tẹ́ ti mọ́ ọ mú mọ́ra, ló fi jẹ́ pé kò sí nǹkan tọ́lọ́hún dá tí ò ní blemish. Tá a bá mú ọsàn, kóró onú ẹ̀ ní blemish ẹ̀ kò sí. Tó o bá ń gbádùn ọsàn, ó ní nǹkan kan tó mọ̀ ṣọ́ra fún bí kóró onú ẹ̀. Bí dàbínú ṣe dùn tó, o lè sọ sẹ́nu lẹ́ẹ̀kan náà, ó yọ kóró ẹ̀. Bá àgbálùmọ̀ ṣe dùn tó, ibi àdánwò nìkan tó dùn jù wà, òun ni station. Bó o bá ṣe mọ àgbálùmọ̀ mu tó, bó ṣe mọ yọ kóró nù, o ò lè gbé mi lẹ́ẹ̀kan náà. Gbogbo nǹkan tá a wá dá ló ní nǹkan tá a mọ̀ pé a kò yẹ kélé yìí wà ń bẹ̀. Bọ́ ọ bá jẹran, bó tilẹ̀ wù kó gbádùn ẹran tó, dandan ni kó o ṣọ́ra fẹ́gungun. Bọ́ ọ bá ṣọ́ra fẹ́gungun, wọ́n ní o ṣọ́ra fóró òrógbà tẹ̀ ń pa. Bí ápù ṣe wà tó, tẹ́ ẹ bá ń jẹ ápù, bẹ́ẹ̀ náà ló mọ ṣọ́ igi tírí tó wà nínú ẹ̀. Kò sí ohun tá a dá ló fi jẹ́ pé lọ́jọ́ tá a bí wa, àti bí àti ire ni wọ́n bí pọ̀. Bá a ti rí ọmọ ni wọ́n pe kinní kan níbi ọmọ. Ẹ̀dá kò wá níwà kórí ọmọ mi wípé gbéyàwó yóò ní mì, ẹ̀yin lẹ́ẹ̀láǹfààní lẹ́wọ̀ pé bò la ṣe fẹ́ gbèrò padà. Ẹ̀ ń gbéra yín wá sọ online, ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín ni.
Pàtàkì jùlọ ìyàwó Fẹ́mi Adébáyọ̀. Ẹ rántí pé ẹjọ́ bímọ Ọbáfẹ́mi lórí ìjẹ́ èèyàn ni. Gbogbo àwọn spokesperson obìnrin tẹ́jọ́ ń sọ̀rọ̀, tó bá wo gbogbo àwọn obìnrin tó máa ń ṣe blogger yẹn tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí online yẹn, lọ wo 85% àbí 90% wọn sí ilé ọkọ o. Wọ́n fẹ́ tọ̀ ọ́ bọ́ta ni. Ìwọ ni kó utilize the brain and make use of your senses. Most of the motivational speaker, those of those ladies motivational speaker, equal right ló bá yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́, wọ́n fi kúrò ní ọkọ. Ìwọ ni kó lo làákàyè, kó lọ́gbọ́n orí ẹ. Tá a bá wo gbogbo àwọn motivational speaker obìnrin tó wà online, lọ wò wọ́n, 85% or 90% wọn ò sí ilé ọkọ. Àkọ́kọ́, èyí tó bá wà ní ọkọ nú wọn, inú kó máa fowó rokodo. Ó ń fowó rokodo in sense pé òun lọ́kọ, ọkọ nìyàwó. Single mother ló pọ̀ jù nú wọn, tàbí kí mi wà lọ́tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní fẹ́ forí balẹ̀ fọkùnrin, wọn ṣe sílé ọkọ. Kò wá sí bóbìnrin ṣe wà, ọkùnrin máa ń yan obìnrin jẹ́ o. There is a life of a king and queen, likewise there is a life of a king and slave. Kò sí láyé, gbogbo obìnrin tí ó bá ti gbà kọ́kọ́ rẹ̀ yàn án jẹ, inú ilé wọn ò ní tòrò. Gbogbo àwọn ìyá wa, bàbá wa tó rí pé wọ́n sì wà, wọ́n ẹ̀ǹdí àwọn nǹkan kan lára ọkọ wọn tí wọ́n gba kámú wípé àdánwò tó ń bẹ lára ilé rèé. O ò lè expect kí Fẹ́mi Adébáyọ̀ kó pé lọ́kùnrin láyé. Gbogbo ọkùnrin tó o bá rí, we are all womanizer, ó jura wọn lọ ní. O ò lè sọ pé ah, kí wàá ló fi jọkùnrin yìí yà tó fi wò ta. Ẹ jẹ́ àgbàgbé, let's be realistic. Adá ọkùnrin pẹ̀lú ṣìnà ojú ni. Women fall in love by what they hear. That is why whenever a man wants to toast a lady, you must use sweet mouth. You are my queen, you are my dove, you are my heart desire. Because you want her to fall in love in a restless way for you. That is why wàá sọ̀rọ̀ tó dùn lọ́sẹ̀ ní women fall in love by what they hear. Ọ̀rọ̀ tó o bá rò pé Fẹ́mi sọ fún ọ lánàá lọ́jọ́ tẹ́ ẹ fẹ́ jọ fẹ́ra yín, lọ́mọ pé torí kò lè fall in love ni. Tó bá wá ń yẹ̀ díẹ̀díẹ̀ lónìí, mọ̀wulẹ̀ jà tí mo rí pé ọkùnrin bá a ti dá wa ni. Likewise, men fall in love by what they see. That is why lady make up. Kò sí ohun tó kọ́kọ́ mọ́ attract àwọn ọkùnrin láyé, structure ni pé ah, máa wo ọyàn ọmọ yẹn, ah, wo hips ẹ̀, ká tó wá wò pé ṣó níwà. Beauty la kọ́kọ́ máa ń wò, ló fi jẹ́ pé tí wà tóbìnrin bá ń jáde, make up ẹ̀, obìnrin yóò kun ojú, obìnrin yóò ṣe eyelashes, yóò lo wig, yóò ṣe gbogbo ẹ̀. Ló fi jẹ́ pé looking obìnrin, àwọn máa ń mójútó ju tọkùnrin lọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí lóbìnrin wa gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ ní ìtàbísí pé tó o bá fẹ́ kí marriage work. Má wò wípé ah, Fẹ́mi Adébáyọ̀, àwọn obìnrin ń pè é orí orí oko lóko kún kó o tó gbẹ́ pàṣẹ. Gbogbo obìnrin tó bá ti ní gbónára, ó gbọ́, kò gbọ́dọ̀ fẹ́ star. Let's look for instance, ìyàwó Davido Chioma. Ṣebí ẹnu jóòní ni wọ́n tún ní àwọn ọmọ kan tún wà ń ta tí bàbá Davido gan túbọ̀ ta fúnra wọn. Bọ́mọ yẹn ṣe ń jẹ ìgbádùn tó tí wọ́n ṣèyàwó ẹ̀ bí ẹni tí ó ṣèyàwó rí tí wọ́n ṣe lódìdí oṣù kan yẹn. Ohun tí ń fara kó, understanding ló ń lò. Kí ni mo pè é? Understanding ló ń lò. Ohun tẹ́ fi wò pé Davido like Chioma yẹn, ó ti káwọn atrocity kan mọ́ Davido lọ́wọ́ tó wò wípé ìwọ ló mọ̀.
Ṣáà fún wa lówó, èmi àti ẹnìkan la jọ ń fẹ́ra. Kò sí nǹkan tó tí ó jẹ́ kí Portable bó ṣe ní gbángbarù lórí tó yẹn tó fi like Bẹ́wàjí ju wípé Bẹ́wàjí ti mọ̀ wípé tó o bá ti fẹ́ star, gbàgbé gbàkádàrá. Ìwọ tó o bá tún wá lọ fẹ́ wọn nílọrin Àfọ̀njá, ìwọ̀nba lówù rí ó pọ̀, nítorí wọ́n á sọ fún ẹ pé mọ́síná wá sùlẹ́sà wà rùbá. Kò sírú owó tó lè mú wá ń bẹ̀ ò lè jẹ ni wọ́n fi máa ń kì wọ́n ní ọmọ ayán kó kiri bí ayán rẹ. Ìtumọ̀ ẹ̀ ní wípé wọn kì í fẹ́yàwó kan ṣoṣo. Wá tún wá gbọ́ eléyìí, ó fẹ́ ọmọ ìlú, òfẹ́ ọmọ ìlú, gbogbo ọkùnrin kó o làdí báyìí, kó o ga tán báyìí, ìyẹn ò ní kọkùnrin ọmọ wò ta, nítorí ojú tá a dá mọ́ wa kábàá tètè ló wà lára ọkùnrin. Kódà o lè rí ẹni tí ọkọ ẹ̀ tún dọ́gbọ́n yíjẹ kó mọ̀ dàtú ẹ in all ramification. Àmọ́ mo fẹ́ tọ́ wò, àwọn ọkùnrin la lójú kòkòrò yẹn. Ìwọ obìnrin tó o bá ti wá fẹ́ ní BP kàn gbá ń pé ìwọ ló mọ̀, inú ilé rẹ ni kó o mójútó bí ó ṣe wọ̀. Ó lórí mídíà tó wá yìí, ẹ̀sìn lọ wá ṣe. Kò sẹ́ni tó lè force Fẹ́mi Adébáyọ̀ wípé dandan gbọ̀n gbàyàwó ẹ̀ padà, ìkòsí. Ẹni tó bá sì ti fẹ́ gbajúmọ̀, àánú Ọlọ́run ni kó tó rọ́kọ̀ míì. Ó gbọ́, gbogbo ẹni bá ti fẹ́ gbajúmọ̀, àánú Ọlọ́run ni, nítorí ọ̀pọ̀lọpọ̀ tó ń bọ̀, wọ́n fẹ́ wá wò pé à ẹ̀bí mi mò ń padà ń fẹ́ girlfriend ìyàwó tó bímọ fún Fẹ́mi Adébáyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń jẹ ni wọ́n bá wá, ló fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ single mother kì í ṣe pé wọn ọ̀rọ̀ kọ. Níjọ́ tí ọkùnrin bá ti pàdé single mother, ohun tó kọ́kọ́ wà lẹ́mìí ẹ̀ ni bó ṣe fẹ́ jíjẹ. Àfẹ̀yí tó bá nífẹ̀ẹ́ dọkàndọkàn ni ó wò pé kò sí ohun tó fẹ́ tẹ̀yìn ẹ̀jẹ̀ máa fẹ́. Let tell ourselves the bitter truth. Pé ọkùnrin kan pé tán, o jẹ́ star ni o, o jẹ́ star ni o, kò sọ́kùnrin tóbìnrin ọ̀bọ̀ra lẹ̀ fún tí ó wàá ṣe àwùsùbìláì. Adùnmọ́dẹ̀ẹ̀kẹ́ kàmírúgúdú tí saworí ẹni nàmí gbàlàjà tí sawo lẹ́lẹ̀. Who are you? Owú gbóná tó bá ti wà lára obìnrin, there is problem. Gbogbo obìnrin, ẹ fagbọ̀kun tíntín lórí ọ̀rọ̀ ọkọ. Tẹ́ ẹ̀ bá ti fagbọ̀kun, tí exposure bá ń tì í, ẹ̀ ní nílé ọkọ gbé o. Sorry. Gbogbo obìnrin tí ò bá ti lè fagọ̀kun kò ní rí ní ọkọ gbé. Àgọ̀ àwọn tó rí tó wà ní ọkọ wọ́n fagọ̀kun ni o. Gbogbo obìnrin tí ó bá ti gbà kọkùnrin ó yàn òun jẹ kò ní rí ní ọkọ gbé o. Gbogbo ẹ̀gbin ló fẹ́ máa kọ̀, irọ́ ni o. Bó o ṣe rí ní ìsìn tẹ́lómi mọ̀ pé ọkùnrin ó dẹ̀ máa ń sọ̀rọ̀ wá, ó gbẹ́yìnbó, ó gbọ́ lárúbá, mọ́tànra rẹ o. Tó o bá súnmọ́ mi lórí pé tó tún yẹ kó o kù síbí, kò sí o, kò sẹ́ni tó pé tán o. À ń wọra wa lókèrè láwọn pé this is a perfect man. No, don't deceive yourselves. No, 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 no. Once you rush in, you rush back. You will see this is not where I belong. So, no matter what the situation may be, Alhaji Fẹ́mi Adébáyọ̀, Ẹ wo ọ̀la ọmọ tó bí fún yín. Ẹ wo ọlá wípé you are among the bloodlines. Tọ́lọ́mbá látúnṣe lè wà, ẹ ṣàtúnṣe. Ẹ̀yin náà lẹ́ ń kọ́ wa ní sinimá. Obìnrin ọlọ́gbọ́n ète ni o. Àwọn obìnrin kan dẹ̀ wà mọ́ ọba náà fẹ́ mi mọ́, bọ́ bá lè túká ó túká. Irú ènìyàn aládùnkẹ́ fẹ́ máa ṣe yìí, ẹ wọ́n gbọ́n tẹ́ fi ṣe o, nítorí ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ibi tí ẹnu dé orí a ò lè débẹ̀ o, nítorí afẹ́fẹ́ là ń lò ní ìsìn tá a fi ń gbé ẹnu rìn, òun lórí afẹ́fẹ́ tá a wà báyìí. Ẹ wá fọgbọ́n ṣe é, kò ní burúburú kóun náà má lólùbáwí. Gbogbo obìnrin tí ọba ti wá lólùbáwí, wàhálà wà. Tí ọba ti lẹ́ni tí ń tijú àbẹ́ni tó bẹ̀rù. Tẹ́ ẹ bá mọ̀ àwọn ẹni tí ìyá aládùnkẹ́ yìí tó bá máa ń bẹ̀rù, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. Kí ló fẹ́ kẹ́ ẹ jọ ṣe? Tí fífi ọ̀bá sí ń bẹ̀ mọ́, ẹ pè wọ́n. Tó bá sì jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ṣe tọ́jú ẹ̀, they are well good schools tẹ́ fi sí tọ́mọ́ mọ̀ ṣe tiẹ̀ lọ. Ọlọ́run sì ti kẹ́ yín. You have an extended family tọ́lọ́ ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ lè fi sọ́dọ̀ ìyàwó ẹnìkan nú wọn tí wọ́n bá yín tọ́jú ẹ̀. Kò no matter the challenges tọ́mọ òun lè ní, ó ní the care at a lot of attention. Ìyàwó, ìwọ lòun ń dára rẹ padà sẹ́yìn, ìlè náà ń ba yá ara rẹ jẹ́, nítorí ta ló mọ̀ wípé ọmọ yín ó ní àwọn ìpèníjà kan. Ìbẹ̀rẹ̀ ìjà là ń rí, ẹnìkan èrí parí ẹ̀. Bàbá bàbá mi la máa sọ̀rọ̀ kan wípé orogún méjì tó torí orógùn pètè ogun, orogún méjì tó torí orógùn pètè ogun kò mọ̀ pé tógun bá burú tán, yóò kọjá ọ̀rọ̀ orógùn wọn apẹ. Two jolly wives who started a war because of a stick don't know when the battle starts, it will be beyond the stick and the pot. Ohun tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí nìsín, ẹ pẹ́ ẹ ń pètè ara yín síta ni. Tí fífi ọ̀bá ṣe fẹ́ra mọ́, ó yá, bò láyé fẹ́ tọ́jú ọmọ yìí. What do you want? It has to be a dialogue. Tí apẹpẹ obìnrin bá ti pọ̀ jù, kò mú lẹ́nu kò mú létè ló lè sọkọ alápẹpẹ, onísùúrù ló lè sọkọ alágídí. Bọ́kọ rẹ bá lágídí, ìwọ ni ó ṣe sùúrù. Bíyàwó rẹ bá lápẹpẹ, ìwọ dákẹ́ fún. Èyí tó burú jù ni wípé a àìmọye ìgbà ní Fẹ́mi mọ́ nà mí nígbà tí ò ti sí yẹn sórí yòókù, kò sọ́kùnrin tó pé tán. Tó o bá wò pé a obìnrin kinní kan, ó rí ẹni tí wọ́n ń pè ní gbajúmọ̀, igba ojúmọ́ ni wọ́n sọ di gbajúmọ̀. Over 200 people knew him. Nínú 200 yẹn, ká wá fi obìnrin sí 120, kọkùnrin jẹ́ 80. Obìnrin ló máa ń like fans ọkùnrin jù. 80 ajóbìnrin. Let me make a statistics for you. Tí actress bá jóbìnrin, àwọn tí ó mọ support ẹ̀ jù, ṣe mọ́ parọ́ fún ọ, ọkùnrin ni o. Tí actress bá wá jọkùnrin, ó ráwọn tí ó mọ support ẹ̀ jù, obìnrin ni o. Gbogbo ẹni tó bá ń ṣe ọṣẹ àánú, ó lójú obìnrin tó ń kọrin. Ó ti ríbi tóbìnrin ti kọ́ owó pásù 1 million báyìí tó wá lọ ná fún olórin obìnrin ẹgbẹ́. Don't deceive yourself. Ló fi jẹ́ pé obìnrin mélòó lẹni tó gbérí níbi iṣẹ́ fújì àbí iṣẹ́ hip hop? Don't deceive yourself. Ìwọ tó o bá ti lè ṣe sacrifice, you are not going anywhere. And when making the sacrifice, ó dàpẹ̀rẹ̀ àjàṣẹ́.
Ló fi dàbí pé níṣẹ́ tíátà, àwọn obìnrin gbérí. Kí ló dé tí wọ́n fi gbérí? Gbogbo wọn náà mọ̀ wípé mo fìkan báyìí kún tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Ló fi dàbí pé tá a bá kó 80% tí wọ́n jọ wọ́n sílé ọkọ, nítorí ó mọ what it takes to get to the top, ó mọ iye sacrifice láàrin àwọn ọ̀gá tó fẹ́ lò wọ́n síṣẹ́, ó mọ iye sacrifice tó make. So àwọn nǹkan kan wà nínú ìrìn àjò ẹni tó bá ti fẹ́ gbajúmọ̀, you must utilize your brain and make use of your senses. Àkọ́kọ́, lọ mú owú kúò tó bá ti fẹ́ gbajúmọ̀. Lọ ṣe kí ni? Lọ mú owú kúò. Kàn wọ́n wípé sọ́mọ mi rèé, ṣó ń kétà fúnlé, ṣó ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyókù mọ́ wò mọ́, kódà kó o bá jẹ́ télọ̀ rẹ ló tún be friend. Kèé ṣe àgọ̀ nítorí kó o lè bá àrí ibùjókòó ni. Ibùjókòó obìnrin bí ẹ̀gún lórí, ọgbọ́n ni wọ́n fi jókòó ń bẹ̀. Bí wà àtọkọ rẹ bá gbọ́ra yíyé, àwọn ẹbí rẹ lè mọ́ gbọ́ yé kí wọ́n ní wọ́n ló ń control ẹ̀. Ìwọ ni kó o wá lu ọgbọ́n àti làákàyè tó o fi fẹ́ rílé ayé lò ń bẹ̀. Ó wá rí bóbìnrin bá ń ṣe kinní kan, àwọn ẹbí ọkọ ló lágbèmọ́ra fún gbogbo lẹ̀kùn tá a bá ń kàn yọ padà sí. Bí mo ṣe wà ń nu bíbá yìí tí mo ń ṣe prógráàmù yìí nìsín, tí mo tilẹ̀kùn, téèyàn kan bá ń kanlẹ̀kùn yẹn gbàgbàgbàgbà gbàgbàgbàgbà, màá padà wà fọ́ọ̀sì láti dìde sí i. Ohun tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé gbogbo kó o máa ṣe kankan sẹ́bí níjọ́ kan, wọ́n padà sọ̀rọ̀ tọkànkàn yẹn ló fi ṣe pé mo ń wò bẹ́ẹ̀ náà la fi ń sọ pé gbogbo lẹ̀kùn tán bá kàn yọ padà sí. Ìyá Aládùkẹ́, set you away from online. Èyí tó ń ṣẹlẹ̀ sẹ́lòmíì ju tiẹ̀ lọ. Tẹ́ ò ní gbọ́. Ọlọ́run kó bá fọ̀run kẹ́ omi jí ojú mi. Ta ló mọ̀ wípé bóyá òun àtọkọ ẹ̀ àbáwọn fámìlì ẹ̀ wọ́n jọ ní misunderstanding, ìgbà tó tó kú níbi bẹ́ẹ̀rẹ̀ la tó mọ̀ pé àà nǹkan báyìí tún wà. Oníkálukú ń ro tiẹ̀ má bí aṣọ ni. Ẹ gbọ́, oníkálukú ṣe kí ni? Ó ń ro tiẹ̀ má bí aṣọ ni. Kò sí ohun tí sùúrù ò lè gbà. Ayé lè mọ wò ó pé o gọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, àmọ́ o gọ̀, ọ̀ ń gọ pamọ́ nítorí ẹ̀yìn wọ́n ọ̀la ni. Ayé ti kú ò láyé pé kinní kan kò sí court of law tó lè gbé lọ dragging orí media. Ó dàbí gbogbo àwọn tó máa ń mú ẹjọ́ lọ sọ́dọ̀ ọgbọ̀rọ̀ mi rò àbí àwọn radio station kan, kinní kan. They can do nothing. They are not court of law. Ẹ̀ ń gbẹ́jọ́ yín lọ orí TikTok, ẹ̀ ń gbé lọ bì kan, ẹ̀ ń tara yín ni. Bí o lè ní kẹ́sì bí kan ní sìnkẹ́ kan á pè mí lórí TikTok, màá fún yín, màá sáàmù yín wèé ni pé orí yín dàrú ní kí n tẹ̀lé àti tiẹ̀. Because you are not the court of law. And this case, there's not any case, there's not any barrier. Because the house brought was bought in his name. Ọgbọ́n ló kù tẹ́ fi yanjú ẹ̀. Kò sí case kankan. Kí a kan á lóun mẹ́jọ mi lọ sí rédíò kan ní ìsìn, máa ní mo rò pé orí yín ti jọ dàrú àtẹni tó wà mẹ́. I don't know you. Mo lè sue rédíò yẹn for defamation of character. Are you the court of law? If you know you have anything against me, take me to court. Gbogbo ẹ ìyá kinní kan ń drag ẹ, kinní kan ṣò ń drag ẹ, you are just deceiving yourself. Ọ̀la ọmọ yẹn ló jájú. At worst, kò ní wo social media for a while. Tó bá yá, gbogbo yóò dákẹ́. So ìyá mi, ìyá Aládùkẹ́, mi ò mórúkọ ọmọ yín yẹn ni mi ò bá fi sí. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà.
Àwọn ọkùnrin àpé tán. Orí gbọ́ kò fi ṣaláì gbọ́. Ọmọ yìí ni kó o mójútó, kó o sì láǹfààní kó o bá a ṣe dáadáa, wípé bó o ló ṣe fẹ́ rí ayé yìí lò. Jàǹbá tà fún jàǹbára yé lételèté yé. Kò sọ́kùnrin àbóbìnrin tó bí wípé bó o lọkọ rẹ̀ tí ò ní rí wí. Kò wá sóbìnrin, kò sọ́kùnrin tó fẹ́ bí nípa ìyàwó ẹ̀ tí ò ní sọ pé ah, ó dá o, àmọ́ òun náà ní kankan tó mú pamọ́. Bá a ti dáyé ni ẹ̀dá ni ó wàá fọgbọ́n àti làákà ìwò pé bó nínú ilé mi ò ṣe ní dàrú. Gbogbo létẹ bá rí tó bá ń tò, obìnrin bẹ̀ ní ẹbí, nítorí ó ní ohun tí mú mọ́ra tí ò jẹ́ káyé ọgbọ́. Ohun tó mú mọ́ra ló ti kó síta yìí. Ẹ dákun, ọgbọ́n tá a fi ń kọ́lé kò tó èyí tá a fi gbélú ẹ̀. Èyí tá a fi gbénú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ilé wọn fi ń dàrú. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ọ̀rọ̀ yìí ọlọ́gbọ́n ni mo bá wí, onílàákàyè ni mo bá sọ̀rọ̀. Mo sì rò pé gbogbo ẹni bá nílàákàyè yóò ti gbọ́rọ̀ mi yé. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.